Ẹni Ọlọ́run bá gbé fún, ó yẹ kó mọ yìí. Ẹni a bá ní òní leader, ẹ̀yin elected officers, bóyá chairman ni, bóyá councillor ni, bóyá gómìnà ni, bóyá senator ni, bóyá rep ni, èyíkéyìí tó bá wò ó jẹ́, ọ̀gá ló jẹ́, Ọlọ́run ló gbé fún. Ọ̀gá tó wá jẹ́ náà, àwọn kan ló jọ̀gá lé lórí. Tó bá fẹ́ ṣe é dáadáa, tí ò fẹ́ tí gáàpù yẹn kó jìnnà, kó súnmọ́ra wọn, tí ó kọ́kọ́ rò ní pé aṣíwájú ni mí, àmẹ́nìkan já síwájú jù mí lọ. Ó lọ́lọ́ ẹni wọ́n já síwájú jù mí lọ tó gbé òun sí i, òun ni ó máa wá wò, kò ní wo rẹ̀ pé mo mọ̀ tóbi.
Kò ní wo rẹ̀, kò ní rí rẹ̀.
Kò ní rí rẹ̀ kó mọ̀ ju àwọn kan lọ. Àwọn tí bá máa ṣe é bẹ́ẹ̀, àwọn ni bí wọ́n bá ṣe olórí, wọn ò ní rí ṣe, bẹ́ẹ̀ ni wọn ò ní níyì, bẹ́ẹ̀ ni wọn ò ní lórí yìí. Àmọ́ àwọn tó já sí pé wọ́n mọ̀ bọ́nà ń lọ̀gá àwọn, ó kàn fà wọ́n sọ̀gá ni, àwọn ní rí ṣe, àwọn ní rí. Ìjọba ẹ bá ti rí ẹnìkan bóyá bílẹ̀ ti yàn án lónìí. Àwọn nígbà tí ó ṣe pa àtọ́lọ́ ń mú un tán, ẹ bá kúrò ẹ̀ mọ́, ibòmíì ní gbé, yóò ní bí ó ṣe gbé mọ́.
Àrí ládùúgbò mọ́.
Bí àmì òní gbàdúgbò yìí mọ́.
Ẹni àti wọn ò lè gbé bẹ̀ mọ́, yóò wá sá lọ jìnnà.
Wá di wàhálà.
Lórí Ọlọ́run.
Eléyìí ò gbà kọ́nà ló gbé síbẹ̀.
Kò gbà Ọlọ́run ló gbé síbẹ̀.
Ẹ wà wọ́n tẹ́ fi já ẹwà àdìmọ́.
Ẹ wà dùgbò.
Ilé rẹ̀ ò kọjá Adégúnlẹ̀ wa.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Ẹwà Ajíbàt.
Ẹ wò ó.
Ilé rẹ̀ ò kọjá Adégúnlẹ̀ wa.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Gbogbo ẹni ó bá fẹ́ rí, ó rọrùn àbí ò rọrùn láti rí wọn?
Ó rọrùn láti rí.
Èyí tá à ń fẹ́ kó lórí nù.
Olórí iná ń fẹ́ fún wọn nù.
Táwọn la lè kọ́ ṣe bẹ́ẹ̀. Ẹni ó bá jẹ́ kiri ó Christian àbó jẹ́ mùsùlùmí, wọ́n lànàbí wọn. Àwa mùsùlùmí alánàbí wa tí ń jẹ́ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àwọn Kírísítẹ́nì
Wọ́n lánàbí wọn tí ń jẹ́ Ìsá tá a mọ̀ sí Jésù.
Táwọn ń pè ní Ànábì Ìsá.
Alayhi salam.
Lídà làwọn méjèèjì.
Lídà làwọn méjèèjì.
Ẹni ó bá wọn bá gbé nínú àwa báyìí, àfi ká mú wọn ní ẹ̀sáǹpù tàbá bẹ́ẹ̀ ṣèjọba. Ẹ̀dá àkọ́kọ́ mú Ìsá náà.
Ẹ jẹ́ kó mú Jésù náà.
Tó ń pè ní Jésù.
Alayhi salam.
Aṣíwájú ni, ọ̀gá ni, tí Kúránì wa náà ròyìn rẹ̀ pé aṣíwájú ni, nàbíyù ni, ànábì Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Ó ní àwọn fọ́lọ́wà. Àwọn fọ́lọ́wà lẹ́yìn ń pè ní disciple, àwa ń pè ní àwáriyúnà. Àwọn èèyàn tẹ́ ń pè ní àwáriyún, wọn yìí má tẹ̀lé Ànábì Ìsá, gbogbo pàdé máa rí lẹ́yìn rẹ̀. Àwọn ni wọ́n máa tẹ̀lé, àwọn ni wọ́n dìjọ́ máa rìn. Gáàpù yẹn kò jìnnà rárá.
Àtọ̀.
Wọ́n á jókòó pọ̀ lórí ilẹ̀ ẹlẹ̀, ọ̀gá jókòó lẹ́lẹ̀, àwọn ọmọ sẹ́ni ọ̀dẹ̀ jókòó lẹ́lẹ̀ pẹ̀lú ẹ̀. Yóò máa wá sí wá sí fún wọn, yóò máa bi wọ́n lọ́rọ̀, àwọn náà ó máa dá lóhùn. Wọ́n yìí sá fún wọ́n sì wọ́n á fọ́lú ẹ̀ títí.
Wọ́n tẹ̀lé Ìsá títí.
Wọn ò kúrò lẹ́yìn ẹ̀. Kí ni òjò kí wọ́n kúrò lẹ́yìn ẹ̀? Nítorí wọ́n gbà pé Ìsá yìí dá ìpè ní Jésù, ó ní wá, àwa náà ni.
A ti wọnú ara wa.
A ti wọnú ara wa. Tó di ìjọ tí ìjàmbá fẹ́ ṣẹlẹ̀ tí àwọn Júù fẹ́ pa á. Ó ti ẹ̀dá wa gbà yìí pé wọn ò rí pa, wọn ò sì kàn má gbélébùú. Torí àwa gbà kúndọ̀ tí fún Jésù tó tóbi wù. Àwa ni ẹni tí ò jẹ́ nǹkan kan wọ́n lọ kàn má gbélébùú. Àwa kà kúndọ̀ tí.
Àmọ́ ó dọ̀tí létí àwa náà.
Wọn ò fi gbà pé wọn kàn má gbélébùú rárá. Wọ́n fẹ́ kàn án. Ibi tí wọ́n lọ ní pé níjọ́ tí wọ́n fẹ́ mú mi, gbogbo àwọn disciple rẹ̀ wọ́n bẹ lọ́dọ̀ ẹ̀. Wọ́n sì wà lọ́dọ̀ ẹ̀. Ìdá ìgbà pé wọ́n wà lọ́dọ̀ rẹ̀. Èyí tẹ́ ń pè ní Judas Iscariot, àìgbó lẹ́pẹ̀. Èyí tó ṣe jàmbá.
Ọmọlẹ́yìn ìjàmbá.
Wọ́n fẹ́ òun gan ló mú wọn lọ bẹ̀. Tẹ́ ẹ bá wọ́n Jésù tẹ́ fẹ́ pa.
Bẹ́ẹ̀ ṣe lè rí múrè.
Àmì tẹ́ ẹ fi mọ̀ tí bá ti débẹ̀ tí mo ṣe báyìí, ẹ gbà kó nu ẹ mú.
Ó nu.
Àwọn yòókù náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí ló fà á? Lásìkò ìṣòro yẹn, kí ni wọ́n fi kúrò lẹ́yìn ẹ̀? Nítorí Jésù fún rẹ̀ ó gbà yí pé lóòótọ́ wọ́n rán mi sí wọn ni. A máa jura wa lọ lọ́dọ̀ náà láti jura wa lọ.
Bákan náà làwa.
Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tó bá lóun jẹ́ Christian tí ń ṣèjọba.
Tó bá jẹ́ ṣáájú.
Kọ́ ṣe Jésù.
Kọ́ ṣe Jésù.
Torí Jésù kò wí pé báyìí ló tọ̀.
Jésù ò rí rẹ̀.
Àwọn pàápàá aṣọ tí Jésù wọ̀ gbogbo ara wọn, bàtà tí wọ̀ gbogbo ara wọn. Tóbi jẹ́ sí pé ìjọ tí wọ́n ní wọ́n fẹ́ pa, kí ló dé tí àwọn tó fẹ́ pa ò dá mọ̀? Wọ́n bá jẹ́ pé bá a ṣe máa ṣe tá a dẹ olórí mọ̀ láàrin wa ni. Kò ní nìkan lè máa sọ pé ta ló mọ ta ló mọ Jésù. Wọn ò mọ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Láti wá lọ olùkọ́ so wá fi hàn wá. Àmọ́ lọ́dọ̀ wa bí lẹ́sẹ̀kẹsẹ̀ láàbò lórí.
Ojú ẹsẹ̀ láti mọ̀ pé ọ̀gá rèé.
Ọ̀gá rẹ̀ á ti dá àti
Torí wíwú tiẹ̀ náà gan-an. Ẹ fi mọ̀ kọ́ ganu láàrin wọn.
ìlànà àfọ́ọ̀kù kan fi sọ fún yín pé bẹ́ẹ̀ bá wọ́n Muhammadu lọ lé tẹ́ bá débẹ̀ níjọ́ tí wọ́n bá sọ pé Muhammadu rè ẹni tó wà lọ́wọ́ á kò jẹ́ jẹ́
Kò jẹ́ jẹ́ mọ́mọ́ rè. Mọ́mọ́ tá à ń gbórúkọ ẹ̀ káàkiri kò jẹ́ jò lódúró yìí. Tó.
torí bí tí ó bá lọ ibi ó bá dé táàyè bá wà ní ìjòkó ní bá ń bọ̀ tó ti pẹ́ wá ẹgbẹ́ bẹ́ẹ̀ ló wà.
Yóò jókòó lẹ́nu ọ̀nà náà ni.
Àwọn ọmọ ńlá àyè mi lélẹ́yìí kẹ
Àwọn káwọn tiẹ̀ tó débẹ̀ náà ti máa gbá àwọn èèyàn ń gbà tí pé ọ̀gá ń bọ̀ ìlú kọjá.
bí gbogbo àwọn ànábì ṣe wá rí gbogbo ẹni tó bá fẹ́ sùn lórí
Lọ́gbẹ́ tó wọ́n jẹ́ lídà.
kó má fún rẹ ní mísà, kó má jẹ́ disparity yẹn kó pọ̀ láàrin followers àtòun.
Má jò ó pọ̀ sáà tó ń tẹ̀lé ọ, má jò ó pọ̀ rárá.
Nítorí báwọn tó já síwájú wa ṣe ṣe nù ni, báwọn tó jọ̀gá wa tó ṣe ṣe nù ni. Ìgbà táwọn ànábì lọ, àwọn kan gbaṣẹ́ máa lọ́wọ́. Àwọn tó gbaṣẹ́ máa lọ́wọ́ náà, wọ́n kọ́ sí àwọn ọ̀gá wọn. Wọn ò jìnnà, wọn ò sọ̀rọ̀ orí, àárín wọn ni. Torí ẹ̀ bí wọ́n bá gbàjọba, wọ́n ó ṣe wáàsí. Èyí tẹ̀ ń pè ní acceptance speech, á sọ, á ní mo dúpẹ́ tẹ̀ ẹ̀yàn mi o.
Lọ́dúpẹ́.
Èmi kí mo dáa ju gbogbo yín lọ.
Speech tí mo sọ fún wọn nù.
Èyí tó dáa jù mí lọ wà nù yín, àmọ́ lọ lẹ́mi ni mo fẹ́ jẹ́. Ṣé á rí bí mo ṣe jẹ́ yìí?
Mo jẹ́ yìí.
Ẹ ní ààyè láti súnmọ́ mi. Ibi tí n bá ti mistake, ẹ tètè sọ fún mi.
Ẹ sọ fún mi.
Tí n bá ní ẹ ṣe nǹkan tí ò bá ti dá, ẹ má gbọ́ tèmi o. Àmọ́ èyí tí n bá ló dá, ẹ mọ̀ yìí lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́ ẹ bá rí kó dáa, wọn ní kẹ́ máa ṣe.
Àwọn aṣáájú rẹ̀ nù.
Slogan yẹn ni wọ́n máa tẹ̀. Lẹ́ẹ̀fì máa ríru wọn, wọ́n wà nínú orí mímbàrí. Ẹ̀yin náà máa ṣà lọ jímà. Bí ká máa ṣe jímà lọ, àbí kí wọ́n sọ wà lórí wọn.
Orí iṣẹ́ ọ̀tá wọn.
Ká máa wá speech, kíkà wá dìde pé ọ̀gá ẹ ṣe speech náà àgbọ̀. Àwọn ò lè ṣe nìyẹn.
Bẹ́ẹ̀
Torí pé wọ́n súnmọ́ ara wọn, gáàpù yóò jìnnà. Yóò wá ní ẹgbọ́ kí ló mo ṣe tẹ́ ẹ̀ fi gbọ́.
bí mo ṣe ní pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní òfin béèrè.
Àwọn náà ó sì ṣe é bẹ́ẹ̀. Olórí wa Umaru, the second Khalifa lẹ́yìn Muhammad.
Ẹbí aláàánú sallallahu alaihi wasallam.
Ó wá wọ aṣọ ọ̀sẹ̀ rẹ̀ ń wọlé ni. Lọ́ba ń ṣe wá ìtàkùnlá ẹ̀bẹ̀rù Ọlọ́run ń wulẹ̀ kínní.
Lórí mímbàrí ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀kíní.
Lẹ́nìkan bá dìde pé panu ẹ mọ́.
Dákẹ́ jẹ́ gbọ́rọ̀.
Ta ló bẹ̀rù Ọlọ́run? Ìwọ ń bẹ̀rù Ọlọ́run lásọ rẹ̀ ń wọlé àwọ̀ lásọ wọ̀.
Ẹ wò gan.
Ó wá ní sùúrù.
Ti sùúrù.
Ẹ bá ń kọ́ máa mi Abdullahi máa ń pè wá. Aṣọ tẹ́ ẹ pín mi nígbà tẹ́ ẹ lọ́gùn ìtàn ló dé tí n bá ní kí n rùkú gbogbo ẹ̀pọ̀n mi ni ó máa hàn.
Gbogbo òdì yóò wọ̀n.
Ọmọ mi wá fún mi ní tiẹ̀ kí n rán mọ́. Èyí tó mọ rán mọ́ ní jẹ́ kó lọ báyìí. Ìgbà títọ̀ wọn sọ náà ó yá máa sọ fún ọ ká bẹ̀rù Ọlọ́run á máa wá bẹ̀rù Ọlọ́run ọba nísìn.
Àwọn abẹ́rù Ọlọ́run ní ìsìn. Ẹ wo lórí dáadáa.
Ẹ wò ǹjẹ́ tí gáàpù bá jìnnà síra yóò lè ṣerú yẹn.
Wọ́n sẹlòmíì ní. Wọ́n gbé
Umaru ìkan náà ló nàró.
ńjọ́ kan.
Ló bá ní gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́yàwó, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ owó sàdáàkì, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ owó dáwìrì, ẹ gbọ́dọ̀ tó pọ̀ mọ́ díẹ̀ báyìí ní kẹ́ máa dì.
Ẹ̀yin obìnrin.
Obìnrin bá dìde, ó ní ẹ̀sìn mi ń bẹ̀ ọ̀gá.
Ìkànnì obìnrin bá ní ẹ̀já gbọ́rọ̀ ọ̀gá.
Nígbà tó lọ sọ náà Al-Kùránì yìí pé ẹlòmíì lè mú dáwìrì wá, ó lè jẹ́ báyìí, ẹlòmíì sì jẹ́ kí n tọ́ ọ́n mílíọ̀nù ló gbé kalẹ̀. Ọlọ́run ló wí, ṣé ìwọ lọ́wọ́ àpàṣẹ pé ká má gba mílíọ̀nù?
Allahu Akbar.
Umaru ní ah gbogbo èèyàn ló gbọ́ Kùránì dé, àṣẹ́mi ò tẹ̀ gbọ́ Kùránì yìí.
Alukurani yìí mọ́ o kò bú obìnrin náà.
Kó máa bá wí ǹjẹ́ ẹ máa tó fà á torí gáàpù yẹn ò jìnnà síra.
Allahu Akbar.
Tí gáàpù bá jìnnà, ọ̀nà wo la ti fẹ́ rí? Mo rántí ìgbà tí mo wà ní Libya.
Lákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ Gaddafi, gáàbù yóò jìnnà. Ó rọrùn láti rí, ó rọrùn láti bá sọ̀rọ̀. Yóò wá jímà. Njọ́ mi ò ní òkì yídì, njọ́ mi ò ní òkì jímà. Àmọ́ gbà tó ní pé ẹ fẹ́ pa ẹ̀mí pa ní gáàbù yẹn wá jìnnà díẹ̀.
Ó jìnnà díẹ̀.
Ṣùgbọ́n tó ti wá jìnnà tó, ó wá létí ní gbogbo ọ̀nà. Ó létí ní gbogbo àyè.
Ó ní fọ́mátì káàkiri gbogbo àyè.
Ẹ máa wá létí kí láyé ń fẹ́, kí lè ń fẹ́.
Etí ó létí pé lọ́ọ́ gbọ́ ń tán wíwá kí náà need.
Wọ́n lọ́ọ́ máa bá mi dá wọn lóhùn láti lè máa fi púrúfù pé mo súnmọ́ yín, mi ò jìnnà sí i. Ní ló fi sọ nígbà tó fẹ́ kú tí wàhálà dé, ó ní ìyà ó jẹ gbogbo Libya. Ẹ ní ríbi gbé tí wọ́n bá ti pa mí.
Hey.
Ẹ rò bá Amẹ́ríkà fẹ́ràn yín ni, Amẹ́ríkà ò fẹ́ràn yín.
At all.
Ẹ dákun, kí ló ń ṣẹlẹ̀ nísìnyí? Mo wo Al Jazeera ní òní. Mo wá wo Tripoli tẹ́mi ti gbé dáadáa. Mo wá wo bí ń ṣe ń bọ̀, orí wọn ṣe da gbogbo ẹ̀rù. Wọn gbà á kí ọlọ́dún máa wọlé.
Aki Honorable wa, our executive chairman, Ifelodun Local Council Development Area, the person of Alhaji Abdulfatah Shuaib Ajidagba. Bàbá Gola kì í o, gbogbo honorable sílẹ̀ náà kì í. Our chairman, sir.
Ẹ̀yà ń retí àti wà lórí wáàsí, ẹ máa bọ̀.
Ẹlòmíín sá ń jẹ́ lọ́nìíra yìí.
Ọ̀rọ̀ yìí là ń sọ.
Ìsà ń parí lọ́nìíra yìí.
Alẹ́ ẹgbẹ́ chairman ẹ̀ kó lọ.
Ànígbàdá ẹ̀jẹ̀ chairman ẹ̀ kókò ládùúgbò, àdúgbò náà lẹ wà kí o gba ilé máa rí yín rọrùn.
Ẹ ti bẹ́ẹ̀ ni ọ̀nà àbíkọ́ àbúrò wà á ilé rẹ̀ òjìnà ọjà ń bẹ̀. Ìyẹn ní dásí pé gáàpù sí láàrin lídà àtẹ̀yìntẹ̀ líìdì.
Gẹ́gẹ́ bí tọ́pìkì tẹ́ ní bàbá tírìtì lẹ́nu.
Gẹ́gẹ́ bí tí mò ń tírìtì lọ. Gbogbo ẹni a bá fún ní tó jẹ́ olórí.
Ògbà tó bá jẹ́ lídà.
Jẹ́ni tí àwọn lè súnmọ́.
Rọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Ààyè. Torí ẹ̀, ìgbà tẹ́lẹ̀ kan déwájú ànábì ní gbọ̀n báyìí. Ànábì yẹn, kí ló ń gbọ̀n sí?
Kí ló tó ń gbọ̀n?
Àná yìí kú ní ìmọ̀lá àti obìnrin ló bí mi.
Èèyàn obìnrin ló bí mi.
Kì í ṣe kìnìún.
Ah ah, ọ̀sẹ̀ wọn ń gbọ̀n.
Farabalẹ̀, kí ló ń gbọ̀n sí?
Ara ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá balẹ̀.
Ara rẹ̀ ṣe wá balẹ̀. Nítorí pé ó rọrùn láti dọ́dọ̀ ẹ̀. Gáàpù yẹn bẹ́ẹ̀ la fẹ́ kí gbogbo ẹ̀ tá a bá pè lólórí.
Bẹ́ẹ̀ la fẹ́ kí gbogbo olórí kó máa ṣe fún ọmọlẹ́yìn wọn.
Ànábì wa Ìsá tá ń pè ní Jésù. Ní bá ń lọ bí kan, òun pẹ̀lú àwọn kan ní tẹ̀léra wọn.
Jésù alayhi salam.
Wọ́n á wá tẹ̀léra wọn. Níjọ́ kan òun pẹ̀lú ọmọ ẹ̀yìn rẹ̀ ń lọ, méjì ni wọ́n. Ẹnìkan tẹ̀lé ní ẹnìkan tẹ̀lé. Á wá débi kan. Wọ́n á jẹ búrẹ́dì méjì. Ànábì wa Ìsá wa lọ bí odò, ó lọ pọnmi. Ìgbà tí ì dé, ọmọ ẹ̀yìn rẹ̀ jẹ ìkejì. Wọ́n á jẹ báyìí. Ta ló jẹ́? Lọ ọmọ ẹni tó jẹ́. Ọmọ ẹni ó jẹ́. Dà náà bá lọ. Bí wọ́n ṣe lọ, wọ́n débi odò. Wọ́n kàn kọjá lórí omi láì gbé ọkọ̀ ojú omi. Lọ pèpè búrẹ́dì ẹ̀kan ẹni tó jẹ́. Mo bẹ̀ yín. Kẹ́ ẹ wo lágbára Ọlọ́run tí ń bẹ lára mi mo fi kọjá odò àtẹ̀yìn. Ẹ sọ fún mi ta ló jẹ búrẹ́dì wọn làwọn ọmọ ní wọ́n bá lọ.
Àá.
Ìgbà tó dé nìkan ní ẹja jókòó lórí yẹ̀pẹ̀. Á jókòó lórí yẹ̀pẹ̀, ló bá mú yẹ̀pẹ̀, ló bá jù ú lẹ̀. Ó ní ìwọ yẹ̀pẹ̀ yìí, mo fẹ́ kó di góòlù. Kó sì dowó, gbogbo ẹ̀ bá di góòlù, ó dowó.
Lọ́họ̀.
Wọ́n á ní ẹ̀yàn ọmọ mi.
Ẹ̀yin ọmọ mi.
Ẹni ó bá jẹ búrẹ́dì ẹ̀ kan,
Tá à ń wí, tá à ti mẹ́tò jẹun.
gbogbo góòlù yóò máa jẹ.
Gbogbo góòlù yìí kó mọ kó lọ.
Ó bá èmi ní sà, èmi mo jẹ́.
Ó bá la ọ̀hún.
Ló bá la àwọn méjèèjì ló bá la. Ó là ń ta. Jésù bá fi wọn lẹ̀, ẹ̀yẹ́ máa lẹ̀ yín ò ṣe bá mi lọ. Ó wá lọ tán. Àwọn méjèèjì wọn rò, ta ni ó gbẹ ilé yìí, ta ni ó gbẹ ilé yìí, ta ni ó gbẹ ilé yìí. Ẹnìkan nu wọn ni pé jẹ́ ìran níṣẹ́ kó lọ ra nǹkan wá lọ́jà. Ẹni ó lọ ọjà lọ́jà, ó ronú. Wọn ni kí n bá dé, kí n fi pọ́ìsìnì sóúnjẹ tí mo lọ rà yìí.
Kíkiní lè jẹ́ tèmi nìkan.
Jẹ́ tèmi nìkan.
Òun rò lọ́hùn.
Ìyẹn ó lọ. Tìbí náà ń rò yìí pé ọ̀bẹ tí ń bẹ lọ́ọ̀mì àtàdá tó bá ti gbóúnjẹ lẹ̀.
Ó gbóúnjẹ lẹ̀
Méjèèjì sí lónìí. Àwọn adé olúkàlùkù ti fi èyí tí ó fi pọ́ìsì sí, ó ti fi pọ́ìsì sí.
Tó bá ti jẹ́ báyìí yóò sọdá.
Ó wá ti báyìí. Ń gbé dé, ó gbé kalẹ̀.
Ó gbé lẹ̀.
Ìyẹn mú ọ̀bẹ àdá, ó pa.
Ó ṣàpá. Ó wá ní wàyí.
Ìyàwó àdùgbò sówó yìí.
Owó yìí àmọ́ kí tó máa kó lọ jẹ kó jẹun náà.
Nínú àbá bẹ̀rẹ̀ sí jẹ kó mọ̀ pé pọ́ìsì ni òun jẹ.
Ń jẹ òkèlè kíní kejì kẹta.
Wá jẹ tí bí kú, òun náà kú. Àwọn méjèèjì wá kú tán.
Ẹ máa gbọ́ o.
Ànábì Ìsá wá lọ, ó padà wá rí wọn.
Ẹ wà lábòsí àwọn ọmọlẹ́yìn ọ̀rọ̀ ayé.
Ọ̀rẹ́ ayé kó bá àwọn eléyìí tó ń bẹ̀ ibi tí ń lọ rè. Ǹjẹ́ Ànábì Ìsá jìnnà sáwọn ọmọ ẹ̀yìn ẹ̀?
Kò jìnnà.
Ẹ̀rí pé kò jìnnà sí. Kò jìnnà sí kọ́dọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni. Tó ní bó ti jẹ́ pé kò ṣèjọba bíi Muhammad. Tó ní bó ti jẹ́ pé kò ṣèjọba bíi Mósè. Síbẹ̀síbẹ̀ àwọn èèyàn rẹ̀ súnmọ́. Torí a ti kọ́ra fà fún.
Àánú ń bẹ lọ́kàn rẹ̀.
Àánú ń bẹ lọ́kàn Ànábì Ìsá. Ọlọ́run ló kọ síbẹ̀. Ó tún wá ní gbogbo ẹni ó bá tẹ̀lé náà tó ṣe bí irú ẹ̀, á kọ àánú fóun náà. Ìyẹn lọ́lọ́run wá ní ìrẹ́ ànábì náà. Aláàánú ni ọ́, ìwọ Muhammad. Aláàánú ni ọ́, kódà ó fẹ́ràn àwọn èèyàn púpọ̀. Lọ́lọ́run fi ní laqad ja'akum rasulun min anfusikum.
لقد جاءكم رسول من أنفسكم.
Azizu alayhi ma anittum.
عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
Ọlọ́run ló wí bẹ́ẹ̀, rọ̀hún fún ọ̀rọ̀ yìí mi, aláàánú ni ọ́, olùkẹ́ ni ọ́, tó máa kẹ́ gbogbo àwọn tó bá tẹ̀lé ọ. Bá a ṣe fẹ́ kí gbogbo ẹni tá a bá pè ní lídà jẹ́ mi.
Gbogbo ẹni tó bá ti jẹ́ lídà bá ṣe fẹ́ kó náà máa kọ́ ṣe nìyẹn.
Wọ́n lẹ́yìn kò sí bẹ́ẹ̀ ṣe dáadáa tó ẹ̀ẹ́dẹ́ni tí ó ṣe yẹ ẹ̀yìn, ẹ̀yin ò gbọ́dọ̀ wò yàn.
Ẹ má wò ó.
Báyé ṣe rí nù, bá a ṣe ròyìn Muhammad pé èèyàn ní tó, ẹ dákun sáwọn èèyàn ní kí ní ṣe.
Wọ́n ṣe kéta rẹ̀.
Bá a ṣe ròyìn Jésù tó, ẹ dákun sáà láwọn kan tí wọ́n sọ pé ta ni.
Wọ́n ṣe àrí wọn.
Ẹ wá ní wò yàn, wọ́n sọ fún yín pé ẹ tún ṣe ẹ tí mo ṣe tó. Kẹ́ ẹ wá máa ṣe dáadáa, yẹn ló wá burú jù.
Èyí ló bùtọ́ lọ́wọ́ ò fẹ́.
Ẹ má jẹ́ kí gáàbù ó pọ̀ o.
Ẹ má jìnnà sí àwọn lẹ́yìn yín.
Ẹ má jẹ́ kí ọmọ yóò jìnnà. Èmi ẹnu wọn bá tí mo jọ́gà dé, ẹnu wọn bá kínkín.
Bàbá wa. Allahu Akbar.
Bẹ́ẹ̀tì tèmi mọ̀fútó.
Ilé bàbá wa à
Ilé tèmi sí
ó ṣí ilẹ̀ fún everybody.
kò sọ́mọ kí ó tí ò lè wọ̀.
Kò sọ́mọ tó dé òlé wọ́.
Kò sọ́mọ kí ó tí ò lè bá sọ.
Kò sọ́mọ kí ó ọ̀hún.
Ẹnu bí n bá sùn dé, ẹ má jì.
Ẹ má jí bàbá, èèwọ̀ kan tán nínú.
Èèwọ̀ ẹ gbọ́dọ̀ jí mi torí tí ó bá rí ojú oorun náà ni ó ti rí.
Masha Allah.
Ẹ bá bà á jẹ́ fún mi ibi tíjà ó ti dé nù.
Inú wọn ò ní dùn sẹ́ni o.
Tí ò bá ti sí yẹn,
Bọ́ọ̀ bá ti bá bàbá dé, bá ti bàbá ń sùn sáà fún wọn lè jẹ́.
mo rẹ́dì láti dá yín lóhùn. Màá sì bá yín sọ̀rọ̀. Torí mi ò fẹ́ kí gáàbù ó jìnnà láàárín ara. Eléyìí ni a máa sọ pé ọ̀n bá mi lòjọ́ máa wọṣọ ní wọ agbádá. Wọ́n á ní òun fẹ́ kẹ́gbẹ́ pẹ̀lú ní kí ló fẹ́ kẹ́gbẹ́. Wọ agbádá tẹ̀mí wọ̀ kádìjọ máa lọ. Àwọn kúkú mọ̀ mí pé mi lọ̀gá. Ìyẹn ò ní tọ̀rọ̀ kó lọ́kọ̀ wọ gbogbo léèṣì ayé. Àádìjọ rí bákan náà ni. Bá a ṣe fẹ́ kẹ́yìn tẹ́ ẹ jẹ́ elected official jẹ́.
Gbogbo ẹ̀jẹ̀ bá jẹ́ ọ̀gá bá ṣe fẹ́ kẹ́ mọ́ rí fún ọmọlẹ́yìn nìyẹn.
Gómìnà ni ọ́ ni, chairman ni ọ́ ni, senator ni ọ́ ni, rẹ́pù ni ọ́ ni, kódà kánsílọ̀
Gómìnà ní ọ́ ní, chairman local government ní ẹ́ ní, senator tó ìfọ̀ kánsẹ́lọ̀ gan. Gbogbo tó òkú lè jẹ́ kánsílọ̀ gan. Àwọn tó bá ń tẹ̀lé ọ̀rọ̀ fún wọn, jọmọ rí Ọlọ́run.
ni o. Ẹ bá délé ọ̀nàrẹ́bù láàárọ̀, ẹ ti bá
Ẹ bá délé chairman wa, ẹ rò pé ń tajà ń bẹ̀.
ní tí ó fi di pé wọ́n rí wọ̀, ó jẹ́ kí gáàpù yẹn kò tó jìnnà jìnnà tó bá dé ẹ̀ ní rí.
Kò jìnnà síra rárá.
Àbílẹ̀ ọ̀nàrẹ́bù Àdìgún, àárín ọjà ló wà, bó ló fẹ́ sá sí
Àárín ọjà, àárín ayé.
bá a ṣe ṣe o. Nígbà tó ọ̀nàrẹ́bù Táíwò náà ń bẹ ládùúgbò wa ń bẹ̀, àá máa wá lọ nínú rẹ̀, àá wà lọ lálẹ́, àá sì rí.
Yusuf Ẹ̀sán.
Wàláhì tó bá jìnnà sí àṣà lè rí.
Ó ti o.
Kò ṣeé ṣe. Bẹ́ẹ̀ la fẹ́ kí gbogbo. Ọjọ́ kan mo délé Táíwò, ìṣẹ́bi tó ń gbé nísìn. Wàláhì mo ṣe dájú tó láago 6:30 ní kí n ka mọ́ kó tó lọ house of rep. Wàláhì mo bá ara Ajégúnlẹ̀ wọn kọ́ wẹ̀ báyìí.
Ẹ.
Kí lè ń wá?
Ah.
Àwọn ọ̀nàdẹ́kùn sùn.
Aha.
Bàbá lọ sọ fún pé mi wà bẹ́ẹ̀ wá dìde.
Ó bá jí.
Ìrírí tí ń ṣe wọn ò tẹ̀ lórí kásùbà mọ̀ láì kásùbà ní wọ́n tó náà mi ní lọ kásùbà.
Ẹ kọ́ lọ kí Ọlọ́run náà, ẹ tó gbọ́ ní mo fẹ́ wí. Ẹ lọ kí Ọlọ́run náà.
Àwọn sọ sẹ́bẹ̀ ṣe máa gbọ́ rèé, oníbà ṣe máa gbọ́ rèé.
Ah.
Èmi bá a ní ìní Bá ń dán lóhùn náà, tó bá dán lóhùn tèmi ò ní ju ìṣẹ́jú 10 lọ. Ló wá sẹ̀ abẹ́ sí dá lóhùn.
Ilé iṣẹ́ wa ni Haúsá.
Tó lóun fẹ́ kó mọ̀.
Alájọ lóru mẹ́ o.
Torí ọmọ tó fẹ́ kó Ọ̀ wá bò lọ ṣe iṣẹ́.
Ẹ̀rọ wọn tajà mẹ́.
Báwo bá rọ́mọ kó filẹ̀ sá ẹni tí wọ́n ní kọ́ kó mọ ní. Ẹlòmí ò wọ ẹ wà á rí tí wọ́n bá wá ọ̀rọ̀ kan tí ò jẹ́
Tí o ní ẹ̀rọ pé yóò rùn létí pé àhá.
Bọ́ọ̀ bá tilẹ̀kùn rẹ̀, ẹnìkan ò ní rí.
Ọ̀la ẹ̀ abalọ́lẹ̀ kan ọ̀la náà nílé wọ̀.
Àwọn ẹlẹ́gbẹ́ àti àgbàdo ti mọ tí mo ní kò sí tán ní bá wa. Tẹ́wa ní eléyìí náà lọ wá torí ẹ̀ wá jìnnà sí. Àmọ́ torí pé lídà ni wọ́n.
Leader ni wọ́n.
Wọ́n gbọ́dọ̀ fún wọn.
Leadership wọ́n sì fi tẹ̀ tó ń ṣẹlá Muhammad ni.
Wọ́n á gbé fún náà. Èyí tá a fẹ́ kí gbogbo ẹ̀.
Níta fẹ́ gbogbo olórí nìyẹn.
Mùsùlùmí ni ọ́ ni.
Mùsùlùmí ni wọ́n ni.
Kiri yóò ni ọ́ ni.
Kírísítíọ̀n ni wọ́n ni.
Tó ọba bá jẹ́ lẹ́sìn
Kódà ọba jẹ́lẹ́sìn míì tó ìṣe mùsùlùmí ẹ̀jẹ̀ kiri yó.
Ọba ti wà lórí.
Lọ́ba ti wà nípò.
Lọ́mọ pé.
Lọ́ọ́ mọ̀ wípé ibi tó wà ní ìwọ́kọ̀rọ̀ ní àwọn ọmọ tó jọmọ lẹ́yìn ẹ̀rọ fún wọn.
Ẹrú ni ọ́.
Ẹrú ni ọ́.
Sayyidil qawmi khadimu.
Ọwọ́ láti wá sáàbù wọn ni.
Ànábì sì ní àdọ̀yìfù àmírù rọ́kìbì. Ẹni tí ò lágbára àyànkọ́ lọ, ó lọ́ bá àwọn tó lágbára. Tá a bá dìjọ́ nínú àjò jàmá, ẹnìkan wá ń bẹ wọn kò lè gbẹ́rù, a sì gbọ́dọ̀ débi tá a mọ̀ jẹ́jẹ́. Ẹ yóò dọ̀gá yín àbí òní dọ̀gá?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹni tó bá jẹ́ pé kí lè ṣe?
A máa gbẹ́rù A máa gbẹ tẹ̀lé.
ẹrù rẹ̀. Ànábì sọ pé àdọ̀yìfù àmírù rọ́kìbì. Ọlọ́mọsá ìgbà mẹ́rin kọ̀ọ̀kan.
Ọlọ́mọ mẹ́rin kọ̀ọ̀kan.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin.
Ẹgbọ́n.